Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Everybody. And so Daddy will cut his cake. Olúmọdé la máa sọ. Tọwọ́tọwọ́ la máa fi pariwo Olúmọ kó tó cut cake wọn.
Ẹ bá ní ATM, ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ kọ́ gẹ́tì wọn.
Ẹ jẹ́ kó
Tó bá ti ń connect wọn ẹ ní.
Ó yá. A máa pariwo Olúmọ. Daddy, tá a bá ti pariwo Olúmọ tán. Daddy, tá a bá ti pariwo Olúmọ tán lè máa gé cake.
Wọ́n ti spell ẹ̀.
Ẹ́ ẹ̀hún náà ni.
Ẹ má pariwo pariwo.
A máa pariwo.
Wọ́n ti spell ẹ̀ tán. Wọ́n ti dé o.
Ó ní kẹ́gẹ́, ó yá.
Chasoluma.
Thanks for watching this video. Don't forget to click the subscribe button, kindly comment and share. Thank you, Boya TV.